This is your prize. Tó o bá ti gbé, I know I can carry it. Let me see. Ah! Fúnkẹ́, oya. Ẹlẹ́rù gbẹ́rù rẹ̀ ooo. So move close to it. Take a picture with it. Olu, súnmọ́. Stay on the other side. These two guys are contesting already. They are our yardstick. Sir, what's your name? No, your chief name.
Thank Can I go?
You chief name. Sir.
Yes. My name is Ayọ̀lá Gabriel.
Jacob, you know the local you. So let's have a round of applause for them. We'll do the meal after the premiere. Thank you.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo lérò pé ẹ ti rí fídíò tó wà ní ẹ̀gbẹ́ mi, fídíò tí Fúnkẹ́ Akíndélé ti win refrigerator torí pé wọ́n ṣe best dressed female or something ní premiere Ọdúnládé Adékọ́lá. Ẹ jọ̀ọ́, ẹni tí bá fi ọ̀rọ̀ yìí ṣẹ̀, ẹ má bínú sí mi. Ṣe mọ̀ pé ọmọdé ò lè mọ̀ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́? Mo tún ti fẹ́ jẹ ẹ̀kọ́ mi, ó tún ti fẹ́ rá mi lọ́wọ́ ni, torí pé sàkátà pàrà làgbàlagbà tèmi sí tọ́ sí yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kanú ni. And bàbá sọ á kú, bàbá sọ náà àkú, ká kúkú sọ ká mọ ibi tá à ń lọ, ká mọ̀ pé akúkú máa kú. Mi ò fi tàbùkù bẹ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n mo fẹ́ fi pè wá sí àkíyèsí ni fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń pariwo ìjọba, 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 àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ṣu bẹ́ẹ̀ bá tọ̀, ìjọba ni. Mo fẹ́ fi pe kíní ìkàkíyèsí yín. Ẹ̀yin òṣèré, ẹ̀yin òṣèré, gbogbo ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ inú yín bá sick lágbàlagbà, wọ́n máa gbé wọn wá sí orí gbàgede lórí ojú lójú ojú táyé, wọ́n á tọrọ owó fún wọn. Tí wọ́n bá wá fẹ́ dáwó fún àwọn èèyàn yẹn, àti olówó àti mẹ̀kúnnù àti oríṣiríṣi ló máa dáwó fún wọn. Kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe kejì wọ́n ti gbé nínú yín wá táwọn èèyàn ti dáwó fún wọn. Èyí tó ṣàìsàn tọ́lọ́run ti wò wọ́n sàn, èyí tí ò nílé, tí mẹ̀kúnnù ní gbogbo ní society tó ti dáwó fún, àtolówó àti ọlọ́rọ̀. Kí ni ẹ̀yin yìí, ẹ̀yin òṣèré yìí gan, kí lẹ fi ń give back to your community, to the society? Kí ni nǹkan tẹ fi ń give back? Wọ́n ní lóòótọ́ lóòótọ́, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ lè sọ pé ẹ ń ṣe, ẹ bá ń ṣe, ṣé ó yẹ kẹ́ wá sọ fún mi pé ẹ ń ṣe ni, àbó yẹ kẹ́ wá sọ fún yàn? Àwọn àgbàlagbà ní tó bá sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ kí èèyàn kó rí ẹ. Wọ́n ní o tọmọdìyẹ pa lójú oko, wọ́n ní wọ́n ló ṣépè, o tọmọdìyẹ pa lójú oko, o ṣépè sí níbi tó ti ń ṣépè lọ́wọ́, o tún tẹ̀ kan pa lẹ́nu ọ̀nà. Tójú ò bá tó toko, ṣé bí ojú tó ti lé? Tẹ bá ní àwọn èèyàn ẹ̀ ń ṣe, àwọn èèyàn ò rí yín, Ọlọ́run ló rí yín. Ó yẹ kẹ́ jẹ́ kéèyàn náà rí yín, torí nígbà tí àwọn èèyàn bá wá, tí wọ́n bá dáwó fún nínú yín tó sick, gbogbo ayé ló máa ń rí i pé gbogbo èèyàn ló dáwó fún wọn. Kí lẹ fi ń give back sí mẹ̀kúnnù? Kí lẹ fi ń give back sí fún society? Tí opportunity bá wà láti pa àwọn mẹ̀kúnnù rẹ́rìn tí wọn ò tó kíláàsì yín, kí ló dé tẹ́ kí n lorú opportunity yẹn? Kí ló dé jẹ́ pé èyí tó ti ní nínú yín náà ló ń ní sí, èyí tó ṣorí burúkú náà tó sì tó ní tí ò ní kò ní, ẹ̀ẹ́dẹ̀ gbìyànjú láti gbé àwọn èèyàn sókè? Why? I'm not even particular about àwọn òṣèré this time around. Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn olówó náà máa ń ràn lọ́wọ́, wọn ò kí ń ran mẹ̀kúnnù lọ́wọ́? Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ ṣe premiere fíìmù nǹkan kan tẹ́ fẹ́ ṣe, kí ló dé tẹ́ ẹ kí ń fún àwọn mẹ̀kúnnù láyè? Kírú ẹ̀yin kẹ́ ẹ jókòó sẹ́yìn bíi bàbá, bíi màmá, kẹ́ fún àwọn mẹ̀kúnnù láyè pé kọ́ wá ṣe bóyá fashion parade àbí aṣọ competition tẹ́ máa ń ṣe, pé kókó wọn wá ṣe. Why tó ṣe jẹ́ pé láàárín ara yín nìkan náà ni ọrọ̀ àti ọlá ti ń circulate? Báwo lẹ ṣe fẹ́ lẹ ṣe ń give back sí society? Báwo lẹ ṣe ń gbé àwọn èèyàn dìde? Take for instance, ẹgbẹ́ Fúnkẹ́ Akíndélé, with due respect to you, me in anything against anybody, mo kàn ń sọ̀rọ̀ generally ni. Fúnkẹ́ Akíndélé, of course, ó yẹ kó máa ó máa dress dáadáa now. Fúnkẹ́ Akíndélé wá kéré nú ayé ni. Now Fúnkẹ́ Akíndélé gba best dressed female, ó wá win free, ó wá win refrigerator. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni Fúnkẹ́ fẹ́ fi refrigerator ṣe?
Fúnkẹ́ ló lè má gbé refrigerator yẹn délé, kó jẹ́ pé àwọn tó máa gbà lọ́wọ́ ẹ̀ gan, àwọn tí wọn ò ní ìdí ẹni. Kí ni Fúnkẹ́ fẹ́ fi fíríjì yẹn ṣe? Kí ló àwọn ọmọ wà níta tí wọn ò ríṣẹ́ ṣe, àwọn obìnrin wà ń ta tí wọn ò rókòwò dá, tó jẹ́ pé tẹ́ ẹ bá fún wọn ní opportunity pé ok, a fẹ́ àwọn obìnrin 20 tó máa múra, fẹ́ mú ẹni tó máa mẹ́ta tó máa múra jù nínú wọn, kò sí nǹkan tẹ́ fẹ́ fìmúra wọn ṣe bọ̀, torí pé ẹ fẹ́ yọ wọ́n kúrò nípò ipò òṣì, ẹ fẹ́ eradicate poverty ní community yín, ní àwùjọ yín. Ẹ fúrú àwọn tí wọn ò ní, ẹ fún wọn ní opportunity pé nǹkan tó bá wọ̀ kọ́ mu wá, ẹ mú mẹ́ta nínú wọn, ẹ wá pín, ẹ wá kò wá ní jẹ́ free, ẹ wá dá wọn lókoòwò. Kí lókoòwò? Bóyá freezer, pé ok, ẹ ti gbé freezer fún wọn, ẹ wá béèrè lọ́wọ́ wọn gbà tó bá win, kí ló fẹ́ máa tà, kí ló máa fi freezer ṣe? Ẹ make sure pé ẹni tó ní ìdí ẹ̀ lẹ invite, ẹni tó ní ìdí ẹ̀ lẹ fún nínú àwọn tó gba best dressed female. Bẹ́ẹ̀ ẹ ń ṣe kínní láàrin ara yín, láàrin àwùjọ yín, láàrin ara yín tó rí jájẹ, láàrin ara yín tó rí owó, láàrin ara yín tí ò ní ìdí ẹ̀bùn tẹ́ ń give out. Kí lẹ fi ń give out fún àwọn community, fún society yín tó máa ń rà yín padà nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín bá sick, tẹ́ bá ní ìdówó? Kí lẹ fi eradicate poverty? Kí ni nǹkan tẹ́ ń contribute sí community, sí society gẹ́gẹ́ bí òṣèré? Because gbogbo ìgbà mi ò rí mẹ̀kúnnù pé ẹ invite public sínú premiere yín rí. Mi ò rí mẹ̀kúnnù láàrin yín rí. Mi ò rí mẹ̀kúnnù tí ò lówó wípé ó win ní best dress láàrin yín rí. Àwọn tí wọ́n lè afford aṣọ no máa win ẹ̀. Kí ló dé tí ẹ̀yin tẹ́ ẹ lè afford ẹ̀ tẹ́ ẹ take back seat, kẹ̀dẹ̀ jẹ́ àwọn tó máa máa pick lára mẹ̀kúnnù tó wọṣọ, kó struggle kó wọ̀ wá, kó lè win nǹkan tó máa fi bẹ̀rẹ̀ okòòwò, tó máa eradicate, at least tó máa minimize poverty, tó máa alleviate poverty láàrin ẹ̀ nínú ayé ẹ̀, tó máa dá ní okòòwò? Kí ló dé tẹ́ ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀? Wáyé tó ṣe jẹ́ pé láàrin yín yẹn nìkan náà? Èní Bobrisky win ní 1 million, ọ̀la Fúnkẹ́ Akíndélé win ní freezer, refrigerator, ọ̀túnla Bọ́láńlé Nínà Owó ó win ní best dressed, best male dressed, ó win ní mọ́tò. Kí ló dé tó jẹ́ pé àwọn tó ti rí jájẹ, àwọn tó ní lẹ́tún add fún? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe throw ẹ̀ sí community yín? Kí ló dé kẹ́ ẹ̀ ṣe lọ sí gbèríko, kẹ́ ẹ̀ kọ̀ fáwọn èèyàn ní random invitation pé "I'm inviting you to this place and dress code lélẹ́yìí"? Kẹ́ lọ sí society, kẹ́ lọ sí community yín, kẹ́ lọ àwọn tí wọn ò ní, àwọn suburb, àwọn rural areas, kẹ́ lọ pick àwọn èèyàn pé "This is invitation for you, I'm inviting you." Kẹ̀dẹ̀ fún ní best dress code, káwọn bíi 20 wá. Ẹ̀yin tẹ́ ẹ wá ń win láàrin ara yín yẹn, kó jẹ́ yín lè máa jẹ́ take back seat, lè máa mú àwọn tó win nínú àwọn ọmọ mẹ̀kúnnù náà, àwọn ọmọ tí ò rí jájẹ. Wáyé tó ṣe jẹ́ pé àárín yín yẹn nìkan náà lè ti ń ṣe é? Tẹ́ bá dẹ̀ wí, ẹ máa ní ìjọba. Àwọn nǹkan kéékèèké báyìí tẹ́ ẹ lè fi ranra yín lọ́wọ́ nínú ìlú yẹn, ẹ̀yin gan ò kí ń ṣe é. Tó bá bẹ̀rẹ̀ látàrí ẹ̀yin onítíátà yìí, àwọn tó kù náà wọ́n á fall in trend, àwọn tó kù náà follow. Bàárín ara yín nìkan náà ní kíní ọrọ̀ àti ọlá àti òkìkí yẹn circulate. Àárín ara yín yẹn nìkan náà ni. Fúnkẹ́ Akíndélé, kí ló fẹ́ fi nǹkan tó win yìí ṣe? Bobrisky tó gbódìgbòdì wàhálà 1 million àbẹ́lò ló win, kí ló fẹ́ fi ṣe? Àbẹ́ ẹ̀ sọ fún wa pé ṣàgbẹ̀ lójú yòyò ni, kì í ṣe pé máa ń fi ṣe ẹ̀kọ́ fi ń ṣe gbogbo kinní ni. Tó bá jẹ́ lóòótọ́ ni àwọn tó ń níyẹn, kí ló fi kinní yẹn ṣe? Why tẹ bá máa gbé invitation lọ báyàn náà lé, bíi pé kẹ lọ gbé fún Mercy Aigbe, kẹ lọ gbé fún Yomi Fábíyì, kẹ lọ gbé fún àwọn bàbá mi Abélò, kẹ lọ gbé fáwọn èèyàn, ẹ̀yin ò kí ẹ̀ tí ẹ̀ kí ń try láti fi ẹ̀rín sí ojú mẹ̀kúnnù tí ò tiẹ̀ sí lára yín rárá, tó wà nínú sọ̀bọ́, tó wà nínú oko, tó wà nínú ìgbèríko? Ẹ ní invite irú àwọn yẹn. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Kí ló dé tó rí bẹ́ẹ̀? Irú àwọn invitation yẹn, ẹ ti mọ̀ pé àwọn ara yín máa wá. Àwọn tó yẹ kẹ́ gbogbo anything tẹ́ bá máa ṣe tí ò bá ti ní bẹ́ẹ̀ ṣe lè alleviate poverty lára àwọn èèyàn nínú program yín, then ẹ what láti máa bú ìjọba. Anything tí gbogbo yín bá fẹ́ ṣe, tẹ́ ẹ bá ti create àyè, kẹ́ ti fi provision tẹ́ pé àwọn society, community, àwọn tí wọn ò ní tó máa benefit nínú program yẹn, either by gift, pé gift tẹ́ máa fún wọn, either by owó tẹ́ máa fún wọn láti fi encourage wọn pé kíní yìí o, either kẹtì ẹ̀ múyàn mẹ́ta, kẹtì announce ẹ̀ pé ẹ fẹ́ eléyìí, ẹ fẹ́ dá wọn lókòwò kí wọ́n stand, ẹ̀ dẹ̀ alleviate poverty, ẹ̀ dẹ̀ ṣe kíní kan lára wọn. Tẹ́ ẹ bá ti ní, Ẹ ní kò sí kankan nínú yín tó ní right láti bújọba, because ẹ̀yin kò ṣe, ẹ̀yin kò ẹ̀ fi ọ̀nà yẹn sílẹ̀. Mo kàn lo kíní as case study ni. Mo ti máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹni tó nílẹ̀ máa ń ṣe fún ẹ, kí n try láti mú àwọn tí wọn ò ní kẹ́tì ẹ̀ gbé wọn dìde. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Fúnkẹ́ Akíndélé fẹ́ fi refrigerator ṣe níbi tí Ọlọ́run kẹ́dé? Bó ṣe wà yóò máa fi tọrẹ. Àwọn tó dẹ̀ máa fi tọrẹ fún, ó lè jẹni tí ò ní ìdẹ̀ wàrà ṣe lè lo freezer, kẹ̀dẹ̀ mú invitation lọ sí àwọn areas kan tẹ́ mọ̀ pé àwọn èèyàn máa wà níbi tó máa need help, kẹ̀dẹ̀ invite àwọn 20 randomly, kẹ̀dẹ̀ fún wọn ní dress code. Irú àwọn Fúnkẹ́ Akíndélé, àwọn tó àwọn Yọ̀mí, àwọn Gbénga Adéyínká yẹn, wọ́n máa take back seat. Àwọn náà máa pick best three. Best three yẹn tí wọ́n pé gift fẹ́ fún wọn, ẹ̀ dẹ̀ ṣe ìnáwó díẹ̀ pé wá, mo mọ̀ ṣe léyìí o, this is what you have tí mo máa fún ẹ, mo dẹ̀ fẹ́ kó fi dá okòwò. Ẹlòmíì, ẹ ti interview wọn kó tó wá fún kinní yẹn, ẹ wo nǹkan tẹ́ ẹ lè fún wọn tó lè start wọn up nínú small scale business. Ẹ ní ṣe yẹn, gbogbo kinní yẹn kàn circulate láàrin ara yín. Èní Fúnkẹ́ Akíndélé win the free refrigerator, last time Bobrisky, tó bá yá Wùnmí Toríọlá, tó bá yá ó kàn Fathia Balogun, gbogbo kinní yẹn kàn lọ láàrin ẹ̀ dẹ̀ wá máa bújọba. Ẹ̀yin go help ara yín. Ẹ̀yin people yìí, kí lẹ̀ ń give back? Tí mi wá sí kínú yín, wọ́n máa gbé bọ̀ fún sí society tí mẹ̀kúnnù ọlọ́rọ̀ olòṣì tó máa dáwó fún. What are you giving back? Tẹ́ bá lẹ̀ ń ṣe ní kọ̀rọ̀, ẹ ṣe ní gbangba, ẹ jẹ́ káwọn ayé rí yín, torí pé gbangba làwọn ayé ti ń dáwó fún yín. Ẹ jẹ́ káwọn ayé rí yín. Ẹ má bínú o tí n bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi, bó ṣe rí lára mi ni. Tẹ́ bá rí mi tí mo bá gbọ́rọ̀ síta báyìí, kẹ́ mọ̀ pé mo ti ronú mi pé ah ah, báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí, ìlú yóò rí bẹ́ẹ̀. Ẹ má bínú o, ẹ ní bújọba torí àwọn èèyàn yín gan, ẹ̀yin go ò ní bí ẹ láàánú ara yín. Tẹ́ bá láàánú ara yín, ẹ lọ wo nǹkan tí mo sọ yìí. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, tí n bá fi ṣẹ̀yìn, ẹ má bínú, ọmọdé ni mí o, mo jẹ́ kó ti rá mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ ní gbọ́mọ sí o. Ẹ káàsán.